ALF Yorùbá TV.
Ẹni bá lọ́kàn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà ò ní balẹ̀, àwọn náà ò ní fẹ̀dọ̀ sórí òróǹro. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ní tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àsìkò náà, ẹja máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàkókò yìí. 40 mílíọ̀nù náírà ní kí ẹ máa lọ tọ́jú báyìí o fún ìtúsílẹ̀ agbẹjọ́rò yín àti àbúrò rẹ̀ tá a jí gbé. Àwọn ajínigbé tán ṣe bẹ́ẹ̀ gbé agbẹjọ́rò tuntun náà fi ohùn léde sáwọn mọ̀lẹ́bí wọn o. Ẹ má tí ì daṣẹ́ sílẹ̀ rárá o, ẹ jẹ́ kí gbogbo wa foríkorí ká fikùn lukùn lórí ọ̀rọ̀ yìí. Ìjọba àpapọ̀ ránṣẹ́ sí àwọn àjọ PENGASSAN àti Dangote lórí èdè àìyedè tó ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn méjèèjì. Adúpẹ́ ọwọ́ àwọn agbófinró àti ikọ̀ ọmọ ogun lèyí ti tẹ àwọn agbésùmọ̀mí méje ọ̀tọ̀ọ̀tọ̀ mìíràn ní inú igbó ní ìpínlẹ̀ Benue. Ìṣọ̀kan la nílò lórílẹ̀‐èdè Nàìjíríà láti borí ìṣòro gbogbo tá à ń kojú lásìkò yìí, Godswill Akpabio òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Kwara ti gbẹ̀mí lẹ́nu baálé ilé kan nígbà tí ìmíì fi ara pa tó sì bẹ́ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Má foko mi dáná, ọjọ́ kan ni Yorùbá sọ pé à ń kọ́ fún ni o. Àwọn ọ̀dọ́ langba bínú ṣe ìwọ́de lọ sí ààfin Etsu ti ìpínlẹ̀ Kwara, wọ́n sì ń pè fún yíyọ lílé àwọn Fúlàní nínú ìlú wọn. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ìyìn náà wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, kókó oníròyìn lẹ ti ṣe bẹ́ẹ̀ tẹ́ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńkọ́, ẹja mọ́ bá bàbá yìí. 40 mílíọ̀nù náírà ní kẹ́ lọ rèé tọ́jú fún ìtúsílẹ̀ agbẹjọ́rò yín àti àbúrò rẹ̀ tá a ṣe bẹ́ẹ̀ jí wọn gbé o. Àwọn ajínigbé tán jí agbẹjọ́rò tuntun náà fi òun náà léde sáwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn náà. Lẹ́nà tí wípé ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí ni a mú ìròyìn náà jáde wípé agbẹjọ́rò tá ṣẹ̀ṣẹ̀ ṣe ìbúra wọlé fún ní kóòtù bá òun náà ṣe bẹ́ẹ̀ tẹ́jí gbé ní ọjọ́ Ẹtì ní òpópónà Ọ̀kẹ́nẹ́ sí Auchi ní ìpínlẹ̀ Kogi, gẹ́gẹ́ bá ṣe fi orúkọ rẹ̀ léde wípé Peace Oyesom àti àbúrò rẹ̀ Gift Oyezom ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ darí bọ̀ láti olúlu ilẹ̀ tí ń ṣe Àbújá lẹ́yìn tá lọ rí ìbúra wọlé fún wọn níbi ayẹyẹ ìbúra wọlé gẹ́gẹ́ bí agbẹjọ́rò tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ náà ti palẹ̀ àwọn ènìyàn náà tán ti palẹ̀ wọn mọ́, tán sì jí wọn gbé wọ inú igbó lọ. Àmọ́ báyìí níṣe ni tó jẹ́ ẹ̀gbọ́n fáwọn ènìyàn náà, Adaeze Oyezom, ló ti fi ohùn léde fáwọn oníròyìn wípé àwọn ajínigbé ọ̀hún wọ́n ti pè ó, wọ́n sì ti kàn sí àwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣe ní àlẹ́ wípé kí àwọn tó lè tú àwọn ènìyàn méjèèjì sílẹ̀ kí wọ́n lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 100 náírà wá. Wọn àwọn ti rawọ́ ẹ̀bẹ̀ títí wípé àwọn ò lágbára ju mílíọ̀nù 3 náírà péré lọ. Ó ní àwọn ajínigbé ọ̀hún níṣẹ́ náà já ẹ̀rọ ìbánisọ̀rọ̀ máwọn lẹ́nu tí wọ́n ní ọ̀rọ̀ kọ́rọ̀ òun lẹ́ ń sọ lẹ́nu yìí. Wọ́n ní ní àná òde yìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí làwọn ènìyàn náà tó kàn sí àwọn wípé ṣe fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀, 20 mílíọ̀nù náírà lórí èèyàn kọ̀ọ̀kan òlẹ́gbọ̀dọ̀ lọ tọ́jú, èyí tí ó jẹ́ kí owó ọ̀hún jẹ́ 40 mílíọ̀nù náírà ṣáájú kí wọ́n tó lè tú àwọn èèyàn náà sílẹ̀. Wọ́n náà wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ gba mílíọ̀nù 7 náírà lọ́wọ́ wa. Wọ́n ní ṣùgbọ́n àwọn agbébọn ọ̀hún ajínigbé wọ́n ti kọtí ọ̀gbọ́n sí ẹ̀bẹ̀ àwọn o. Báyìí làwọn sì ti ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ètò ààbò àtàwọn tó ríṣẹ́ gbé ọ̀là fún pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde ìrànlọ́wọ́ sí àwọn, torí pé gbogbo dúkìá làwọn ti ń tà báyìí láti lè rí owó ọ̀hún tùjọ kán lè gba àwọn ènìyàn méjèèjì, kán lè gbà wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni àgbáríjọ àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà NBA náà ti ṣe bẹ́ẹ̀ kọ̀rọ̀jú sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sì ń pè fún ìgbàsílẹ̀ àwọn ènìyàn méjèèjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán jí gbé náà. Ẹ má tí ì daṣẹ́ sílẹ̀ o, ẹ jẹ́ kí gbogbo wa jọ foríkorí ká fikùn lukùn náà ṣáájú kẹ́ ẹ tó gbé ìgbésẹ̀ kankan. Ìjọba àpapọ̀ ló ránṣẹ́ sí àjọ PENGASSAN àti Dangote lórí èdè àìyedè tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Kì í ṣe ní kì í ṣàná òun nìkan ti ṣe bẹ́ẹ̀ sẹ́nu re láàrin àwọn àjọ ìyún láàrin àjọ Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria pẹ̀lú iléeṣẹ́ ẹbu ìfọpo Dangote, níbi tí wọ́n ti ní àwọn méjèèjì lédè àìyedè kan ṣẹlẹ̀ láàrin wọn, nílẹ̀ tí wọ́n sì mú kí àwọn àjọ ọ̀hún PENGASSAN tí wọ́n ti fohùn léde síta wípé lẹ́nìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì táwọn ò sì ní jẹ́ kí epo bẹntiró kó jáde lọ ní yanturu. Níṣe ni ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Muhammadu Dingyadi, ló ti fi ohùn náà léde tó sì ti ránṣẹ́ sí àwọn àjọ méjèèjì wípé ẹ jẹ́ ká jọ kọ́kọ́ foríkorí, ká fi kùnlukùn, ká sọ̀rọ̀ yìí nítùbínùbí ṣáájú kẹ́ tó gùn lé ìyanṣẹ́lódì kankan. Ó lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbagídì, bẹ́ẹ̀ ni kò gbàgbára, a lè fi àlàáfíà ká fi ṣe gbogbo ẹ̀ nítùbínùbí láàrin àjọ PENGASSAN àti ẹbu ìfọpo tiléeṣẹ́ Dangote lórílẹ̀‐èdè Nàìjíríà. Adúpẹ́ o, ọwọ́ tún ti tẹ àwọn agbésùmọ̀mí méje mìíràn nínú igbó tí ní ìpínlẹ̀ Benue báyìí. Gẹ́gẹ́ bí fọ́nrán tá a fi wọlé tí mo náà padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kíkún lórí ọ̀rọ̀ náà, níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbófinró náà tó ti ṣe bẹ́ẹ̀ wọ inú igbó lọ ní agbègbè tó pè ní Sankara ní ìjọba ìbílẹ̀ Katsina Ala tí ń ṣe ìpínlẹ̀ Benue lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ní nǹkan dédé aago 10 òwúrọ̀ náà ni wọ́n wọ inú igbó ọ̀hún láti lọ rèé wo àwọn oníṣẹ́ láabi tí wọ́n ti fi ara sìnkú sí ibẹ̀, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ta ọfà sínú ìmọ́lẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Benue. Ní í ṣe ni wọ́n fi páńpẹ́ òfin mú àwọn afurasí méje ọ̀tọ̀ọ̀tọ̀ nínú tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìwà ìgbésùmọ̀mí ní inú ìpínlẹ̀ Benue. Wọ́n dárúkọ Arinze Innocent, ẹni 30 ọdún, Chidera Anigene, ẹni ọdún 23, Blessing Ula, ẹni ọdún 27, Godwin Chukwuma, ẹni 40 ọdún, Paul David, ẹni ọdún 27, John Narga, ẹni ọdún 38, pẹ̀lú arákùnrin tí wọ́n ní ó jẹ́ Fúlàní láàrin àwọn ènìyàn náà, Audu Malamu, èyí tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ bá wọn ní inú igbó ọ̀hún pẹ̀lú egbògi olóró líle nínú tí wọ́n ní ìgbàgbọ́ wà páwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà tá a ti kọ́ dárúkọ ṣáájú yìí ó ní wọ́n fẹ́ lọ́ọ́ rèé kó fún àwọn agbésùmọ̀mí báńdíìtì tán bẹ ní ààyè míì ní ìpínlẹ̀ Benue. Gbogbo wọn báyìí ó ní ọwọ́ ti tẹ̀. Ẹ̀ sì rántí wípé àtìmúròyìn kan wà nípa ìṣẹ́gun tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àtàwọn agbófinró ní ìpínlẹ̀ Benue lágbègbè tó pè ní Sankara yìí, níbi tí wọ́n ti kọ́kọ́ fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn ètò nǹkan wọn ti jẹ́ 48 tẹ́lẹ̀ rí tó jẹ́ afurasí agbésùmọ̀mí tán da ìpínlẹ̀ Benue náà tán dà á láàmú. Àṣeyọrí eléyìí ó ló fi ọkàn àwọn olùgbé ìpínlẹ̀ Benue balẹ̀ lásìkò yìí wípé ní òótọ́ àti lódodo àwọn ẹ̀ṣọ́ aláàbò ti bẹ̀rẹ̀ sí ní ṣùgbọ́n àwọn lórí ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Benue báyìí. Lágbọn òṣèlú, ẹja bu omi díẹ̀ sí ná. Ìṣọ̀kan la nílò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o láti borí ìṣòro gbogbo. Godswill Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà, Senate President Godswill Akpabio, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe àdúrà fún ayẹyẹ orílẹ̀-èdè Nàìjíríà tó gba òmìnira ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rin orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ló ṣe ní àlàyé wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ara wọn ní òṣùṣù ọwọ̀, kan fi inú konú, kan sì ṣe bẹ́ẹ̀ múra wọn ní ọ̀kan ṣoṣo. Èyí la fi lè ṣẹ́gun gbogbo ìṣòro àti àìní àìbójútó àti àwọn àìṣedéédé tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Akpabio yóò mọ ṣàlàyé, ó ní lóòótọ́ lódodo àmọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ń kojú àwọn ìṣòro lóríṣiríṣi ẹni, ṣùgbọ́n tá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀, tá a sì fi ẹlẹ́yàmẹ̀yà tá a pátì, tá a sì kórìíra ara wa, tá a jẹ́ kí ìfẹ́ kó jọba láwùjọ wa, ó ló dájú wípé a máa ṣe bẹ́ẹ̀ jẹ́rí gbogbo ìṣòro torílẹ̀-èdè Nàìjíríà tí ń kojú yìí. Ó ní a gbọ́dọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀ o, tá a bá fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ máa ní ìlọ síwájú sí i. Ó nítorí pé ọwọ́ Olúwa ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, káwa náà bá wa lè ṣe bẹ́ẹ̀ ṣe ìkúnlọ́wọ́ fún iṣẹ́ tí Olúwa ń ṣe lórílẹ̀-èdè yìí. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ múra wa ní òṣùṣù ọwọ̀ ká bàa lè ja àjàyè.
Ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Kwara ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu baálé ilé kan nígbà tọ́kàn ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Abúlé tó pè ní Mariri ní ìjọba ìbílẹ̀ Pachigi ní ìpínlẹ̀ Kwara ó ní kò tún fara rọrùn báyìí pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ pé lówùúrọ̀ kùtùkùtù mọ́júmọ́ òní tí í ṣe ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí agbègbè tí wọ́n pè ní Màrí yìí níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ yìnbọn ní kólekóle. Wọ́n ní wọ́n ṣekú pa arákùnrin kan etí wọn kò tí ì fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kórè ń jọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe ọ̀kan léṣe tí ń bẹ ní ẹsẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n tún wá lu àsìkò náà láti fi jí ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tó jẹ́ ti àwọn ènìyàn náà, wọ́n tún jí kó lọ. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n tètè dìde sí ọ̀rọ̀ náà níbi tí wọ́n ti kọjú ìjà sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n sì gba gbogbo ọ̀kadà tí wọ́n ti jí gbé, wọ́n gbà kalẹ̀ kúrò ní ọwọ́ àwọn ènìyàn náà. Nígbà tó sì ní wọ́n lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n lé wọn wọgbó lọ tèfètèfè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ wípé àríwá ìpínlẹ̀ Kwara àti gúúsù ìpínlẹ̀ Kwara ó ní kò ti fi ara balẹ̀ báyìí tí nǹkan òṣìṣẹ́ bẹ́ẹ̀ sojú rẹ̀ ní agbègbè náà pẹ̀lú bó ṣe jẹ́ pé ojoojúmọ́ báyìí làwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Ẹ rántí pé lánàá òde yìí làwọn ìròyìn náà wá wípé kò dín ní àwọn ẹ̀ṣọ́ aláàbò 12 tán jẹ́ fìjìláńtẹ́ táwọn oníṣẹ́ láabi tán ṣekú pa lánàá òde yìí. Bákan náà nínú ìròyìn tó fi ara jọ eléyìí ó ní ti ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò èyí tí wọ́n ti jí gbé ní ìjọba ìbílẹ̀ Èdú ní ìpínlẹ̀ Kwara náà. Yorùbá ní má foko mi dáná, ọjọ́ kan la mọ̀ kọ́ fún ni. Àwọn ọ̀dọ́ langba náà bínú ṣe ìwọ́de lọ sí ààfin Èṣù ni wọ́n pè fún lílọ àwọn Fúlàní nínú ìlú wọn. Àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n pè ní ti Sàràgì ní Èṣù Sàràgì ìjọba ìbílẹ̀ Èdú òní wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta lánàá òde yìí látàrí ìkọlùkọgbá àti ìjínigbé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán da agbègbè ìpínlẹ̀ Kwara tán dà láàmú. Gẹ́gẹ́ bá ti ṣe ní àlẹ́ wípé ìjínigbé gbajúgbajà oníṣòwò èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sulaiman Undana tájígbé lánàá tá a mú ròyìn rẹ̀ wá níṣẹ́ náà ṣe ní àlẹ́ pé arákùnrin náà ó gbìyànjú láti dáàbò bo ẹ̀mí ara rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ pẹ̀lú bó ṣe kẹ́fín àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ló ti ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè wá ṣùgbà rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún wọn ò yọjú sí i títí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n fi jí gbé. Wọ́n ní ìyàwó rẹ̀ ló ń bẹ ní ìyàwó rẹ̀ ń bẹ ní inú oyún lásìkò yìí, èyí tí wọ́n sì ní àwọn agbébọn ọ̀hún wọ́n fẹ́ gbé ìyàwó rẹ̀ lọ, ṣùgbọ́n tó fi ara rẹ̀ jìn fún ìyàwó rẹ̀ pé òun nìkan máa gbé lọ. Wọ́n sì fi ìyàwó rẹ̀ sílẹ̀. Wọ́n ní látìgbà tán ti gbé lọ yìí àìtí gbọ́ nǹkan kan ní àti ọ̀dọ̀ àwọn ajínigbé náà. Èyí ló wá mú kí àwọn ọ̀dọ́ langba kán rò lọ sọ́tún rò lọ sósì tán sì túyáyá túyáyá jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónú wípé ó tó gẹ́, alùbàtà kan ò gbọ́dọ̀ dárin, ẹ jẹ́ káwọn Fúlàní tán bẹ nínú ìlú wa yìí kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fòókè rajà kó kálukú gba ilẹ̀ bàbá rẹ̀ lọ. Òun náà ni awuyewuye èyí táwọn ọ̀dọ́ langba ọ̀hún tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ké lánàá tí wọ́n ṣe ìwọ́de.
People are comot for their village. People are leaving their place. Look at the
Ẹ jẹ́ àmọ́ gé ló ní pété fún ti àsìkò yìí nígbà tí òní dùn kó pọ̀ ṣókí. Òun náà ní ọbẹ̀ oge ó ní ẹṣẹ́ o ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wàyí. Àyànfẹ́ Elédùmarè ló kọ tó tún mú wá sójú mọ̀ọ́máwòrán yìí títí dìgbà náà. Aburú kéré ó tóbi kò ní jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa o. Àkú àmójúbà ọ̀sẹ̀ tuntun.
ALF Yorùbá TV.